Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Baba, you are welcome, sir. Orúkọ mi náà Ọdúnọlá Thompson, Nollywood actor láti Nàìjíríà. Àwọn sọ pé ẹ̀ ní wá, wọ́n ní pé ẹ fẹ́ràn àwọn èèyàn yìí tó wà ní. Àwa sọ pé irọ́ ni. Ìgbà tán ní ẹ ojú máa tì wọ́n. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ti dé. Ẹ jẹ́ bá wa sọ fún ọpẹ́ ti dé, èèyàn kan lélẹ́yìí o.
Àwọn tí Sao Paulo náà máa tún gbàlejò orin.
Ọba ìdákùn 1 million times.
Sao Paulo Wọ́n máa tún gbàlejò orin. Wọ́n sọ pé òní wá ọ̀sán ìdí ti dé. Sao Paulo náà máa tún gbàlejò. Àìmọye ara tàtúnṣe máa dá. Kì í ṣe yìí nìkan àti ṣe irú ẹ tẹ́lẹ̀ rí. Àṣe ìṣètúnṣe ní àlùbáríkà ní tiwa. Àìmọye ara tàtúnṣe máa dá. Kì í ṣe yìí nìkan àti ṣe irú ẹ tẹ́lẹ̀ rí. Àṣe ìṣètúnṣe ní àlùbáríkà ní tiwa. Mo ti dé omi, mo bá yín sọ̀rọ̀ ṣẹ́ ti mi ní o.
Sao Paulo la wà yìí. Orúkọ mi ni Ọdúnọlá Thompson, Nollywood actor láti Nàìjíríà. Wọ́n lọ pé wọ́n ní wá, ṣùgbọ́n ọba orin record breaker ni wọ́n. Onífújì àkọ́kọ́ tó máa kọ́kọ́ wá sílùú Brazil. Ìlú Brazil yìí, gbogbo àwọn tó wà ń bì báyìí, òyìnbó wà ń bì tó ń gbé àṣà àti ìṣe wa lárugẹ. Àwọn tó wà ń bì báyìí, wọ́n ti ẹ̀gbọ́n tá à ń wí, ṣùgbọ́n wọ́n fẹ́ràn àṣà, wọ́n fẹ́ràn ìṣe wa. Ṣùgbọ́n nínú gbogbo olórin, àwọn olórin kan wà tó ń gbé àṣà lárugẹ. King Fuji music ló wà ń bí, King Saheed Òṣùpá, Olúfimọ àkọ́kọ́. Wọ́n ní wọn ò ní wá, wọ́n dẹ̀ ti wá báyìí. Wọ́n jẹ́ kó yé wa pé àwọn nífẹ̀ẹ́ wa, àwọn nífẹ̀ẹ́ àṣà, àwọn tún nífẹ̀ẹ́ ìṣe.
Kedere ni lójú Ọlọ́run ọba mi òkè kọ́lọ́run ló.
A máa sọ pé oi, ẹ̀yin náà sọ pé oi. Ìyẹn mi pé hello, hello. Seja bem-vindo, you are welcome to Brazil.
Kí la rí gbọ́? Ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.